Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. For any of your advert support, donation, or any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's just get into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Let's get into it. So we all know Karimo, the sister, the elder sister of Wunmi, the wife of Mohbad. Suddenly, the elder sister Karimo came out and posted some things. Let me read what she posted. Torí àárín gbogbo wọn ti ń dàrú. You know, she was the first, this Karimo was the first person that came out to start abusing and laying accusations on Baba Mohbad, started dragging and insulting Baba Mohbad when the whole issue started, in support of her sisters and blah, blah, blah. Then suddenly, she came out and made this post. Let me read what she wrote. And guys, do not forget to follow my TikTok account. I'm going to leave the link in the comment section, so just click the link. It's going to take you to the TikTok. Then follow when you get there. You see a lot of videos for me. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí ojú Arewa àti gbogbo ẹ̀, ẹ máa, if you want to see Arewa's face and everything, head to my TikTok. I'm going to leave the link in the comment section. I'm going to pin it in the comment section, so just click the link to take you to the TikTok. Follow when you get there so you can be seeing Arewa's videos and everything. Now let me read what Karimo posted. Ẹ máa gbọ́, she said, "I want you two to stop calling people around me. Stop spreading the lies." Now let's start now from beginning again. Sorry. I want you two to stop calling people around me. Stop spreading the lies. I tried my best as a sister, but you paid me back with evil. You and your mother just because I tried talking senses into you. Even lions don't abandon their cubs. What kind of a mother abandon her own kids? All the shit I went through and shit going on now was because of her abandonment.
I met her for the first time when I was 16 years for about 3 hours, thinking Mama was back. She left again for 4 years, and you all want me to forget about that. Yeah, I tried to, but some traumas don't go away. Two sexual harassment and constant beating. I never knew what they call parental love if she hadn't leave us all. Karma is a bitch, you know. You all can hate me because my abandonment story was different from you guys. Sorry, there's something covering what she's wrote. At the same time, she was with you guys for a while, but she just dropped me and never looked back. I wouldn't have come home. I would, sorry, dropped me and never looked back, but she just, I never looked back. I wouldn't have come home to root for you the way I did, if only I knew your true color. But I knew that of your true color, but I knew that of your mother. Remember, you guys did not tell me about Mo until you had your baby. Just because I told you to go home and also come to US for your masters, but you refused after paying 300,000 to the traveling agency. Keep calling and spreading lies. Keep calling and spreading lies about me. I warned you both, but you never listened. Bring it on. That is what Karimo, the elder sister of Wunmi, said in that write-up. Mohbad fúnra rẹ̀ ó ti ń ṣe kíni, ó ti ń gbìjà ara ẹ̀ díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bá ṣe rí. Mohbad fúnra ẹ̀, òkú ẹ̀ ò sùn o, òkú Mohbad ò sùn pẹ̀lú kò tí ì ṣe gbogbo àdúrà tí gbogbo àmọ́ àgbáyé tí wọ́n ń gbà lé lórí. Òkú Mohbad kò sùn, ó sì ń rìn kiri. Ó ti lọ ń kó sí gbogbo àwọn ẹni tó ti bẹnu àtẹ́ lu bàbá ẹ̀ àti ikú tó surround ikú tó pa. Ó ti ń ṣe kíni, ó ti ń forí ara wọn, ó ti fi ń gbára wọn. Gbogbo àṣírí wọn, ó ti ń jẹ́ kó máa fọwọ́ ara wọn máa tú gbogbo àṣírí wọn jáde fúnra wọn. According to the story, the same way that Mohbad's mother abandoned Mohbad and the other children for Mohbad father that she left for several years, for like 15 years, even though Mohbad sang and said 10 years, but it is the father said it is 15 years, but he told his father just to make the album or the song have meaning. So òun ò fẹ́ sọ pé odidi 15 years káwọn èèyàn má lè máa fi máa bú òun lòun ṣe sọ 10 years yẹn. Now, however, so the same way Mohbad's mother abandoned him and the rest and go to for 15 years tó ṣán lọ bí orí tó ń ṣángi, ìyẹn ìyá Mohbad tó abandon Mohbad àtàwọn ọmọ yẹn, tó lọ fẹ́ ọkọ ẹ̀mí tó tún bí ọmọ mẹ́ta sí ibẹ̀. So apparently it's the same thing with Wunmi's mother too. Wunmi's mother too abandoned her children and what went away. That is what Karimo is talking about here. She's what? She's trading what she's fighting with Wunmi. Apparently, Karimo is already fighting with Wunmi. The same Karimo that is coming out to be supporting her, to be saying a lot of things, to be saying anybody that say anything about his sister, she will do this, she will do that. Suddenly, òun àti Wunmi, orí àwọn méjèèjì wọ́n ṣe kí ni, Mohbad ti forí àwọn méjèèjì, ó ti fi gbára wọn ní ìsìn, wọ́n ti ń tú àṣírí wọn jáde. So ìyá Wunmi náà, òun náà abandon Karimo àtàwọn ọmọ òun náà abandon, bí ìyá Mohbad ṣe abandon àwọn ọmọ ẹ̀ tó ṣán lọ, tó yẹ pé gbà táwọn ọmọ yẹn tó Mohbad bẹ̀rẹ̀ sí ní ṣoríire ló ṣẹ̀ṣẹ̀ wá padà. The same thing náà ni ìyá Wunmi náà, òun náà abandon àwọn ọmọ ẹ̀ náà. According to Karimo, she said she saw her when she was 16 years old for just 3 hours, thinking màmá òun ti dé. Suddenly she went away for 4 years tí òun ò rí wọn. Ó ní wípé òun get to know about Mohbad nígbà tí àbúrò òun tó bímọ tán lòun ṣẹ̀ṣẹ̀ mọ̀ nípa Mohbad. Ó ní all she has done was just to advise the sister, that at the end of the day, ó dàbí ẹni wípé advice fún tí Karimo tó ń fún Wunmi ó yàtọ̀ sí advice tí ìyá Wunmi tó ń fún Wunmi lórí gbogbo case yìí. So ó dà pé nǹkan tó ń bí Karimo nínú yẹn pé ó yẹ kí Wunmi máa gbọ́ ọ̀rọ̀ tí tòun instead of ọ̀rọ̀ ìyá wọn. The same ìyá tó jẹ́ pé ó abandon òun, tó abandon òun for several years. Ṣérú ìyá yẹn ló yẹ kí ló máa báyàn máa sọ̀rọ̀, tó yẹ kí ìgbà tó lọ fẹ́ ẹni tó lówó lọ́wọ́ tán nìyá yẹn ṣẹ̀ṣẹ̀ wá come back, ló ṣẹ̀ṣẹ̀ wá ń kọ́ ẹ bó ṣe ń gbowó, bó tó ṣe jẹ́ pé òun ló bẹ̀rẹ̀ sí ní ralẹ̀ fún ọkọ. And there's something I want to bring apart from let's I don't know. Suddenly Karimo and Wunmi, their ọ̀rẹ́ àwọn méjèèjì ti gbára trailer ti gbàrin wọn kọjá, gbogbo àṣírí ìkọ̀kọ̀ wọn, gbogbo ẹ̀ ló ti ń tú sáráyé. So their family is not even perfect the way they are accusing and abusing Mohbad's family. So no wonder Mohbad's mother and Wunmi's mother, no wonder they clicked, because both of them, according to Karimo, have the same thing in common: kí wọ́n abandon ọmọ, kí wọ́n ṣán lọ bí orí tó ń ṣọ́ngi, kí wọ́n má tọ́jú ọmọ. They have that in common. Apparently that is why torí àwọn méjèèjì ṣe kọ́tọ́rọ̀ ara wọn ṣe yéra wọn, tó ṣe jẹ́ pé bẹ́lẹ̀ ṣe ń sa oògùn sórí Mohbad, eléyìí náà ń sa oògùn sí orí ọkọ ọmọ ẹ̀. So ìyá Wunmi náà, òun náà abandon Karimo, abandon àwọn ọmọ ẹ̀, bí ìyá Mohbad náà ṣe abandon àwọn ọmọ ẹ̀ for several years. So Karimo ti ń tú gbogbo àṣírí sí ìta. Òun pé òun kàn support Wunmi ni, kò ń ṣe pé bóyá Wunmi ṣe kí ni ó wà pé bóyá ó jàre, ṣùgbọ́n òun kàn support ẹ̀ gẹ́gẹ́ bí sisterly advice. So apparently wọ́n mọ̀ pé Wunmi ò innocent, she's not a saint, but they are just covering up and for her. But at the end of the day, the mother is now in question. Ó dàbẹ̀ ni wípé Karimo ò rí owó gbà lẹ́ni gbogbo owó tí Wunmi ti ṣe kínní, ìyá ló wá wà in charge. Bóyá nǹkan tó tún fàjà láàárín Karimo àti Wunmi nìyẹn, tó ṣe jẹ́ pé tó tún wá bring ìyá into it, pé ìyá yẹn abandon àwọn igbá kan àwo kan. Ṣẹ̀ráyé lóde díẹ̀díẹ̀, little by little, gbogbo àṣírí gbogbo wọn máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. This case is going to be a very deep one. Mohbad is going to o fúnra ra ẹ̀ ló máa forí gbogbo àwọn ọ̀tá ẹ̀, ló máa forí gbogbo wọn máa gbára wọn, àti especially gbogbo àwọn tó bẹnu àtẹ́lu bàbá ẹ̀, ó máa forí gbogbo ó máa fi máa gbára wọn. Ó máa fi orí àwọn méjèèjì, á máa fi gbogbo orí wọn gbára wọn títí wọ́n máa fi máa tú àṣírí ara wọn síta lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Àbájọ tí Mohbad ṣe try láti ìgbà tó jẹ́ pé ìyá ẹ̀ gbé lọ́dọ̀ ẹ̀ pẹ̀lú Wunmi, pẹ̀lú àwọn ẹbí Wunmi náà, ìgbà tó rí i pé wọ́n ti mú orí ìyá òun sí abẹ́ tó kò lè dá kankan ṣe, ó lọ gbalé fún ìyá ẹ̀ ní Kòròdú. Abúlé Ẹ̀gbá wọn ní ìyá Mohbad ń gbé tẹ́lẹ̀, but later wá ń gbé ní Lẹ́kí pẹ̀lú wọn, pẹ̀lú àwọn ìyá Wunmi àtàwọn ẹbí wọn. But ìgbà tó rí i pé wọ́n ti mú Mohbad, pé wọ́n ti mú ìyá òun, wọ́n ti initiate ìyá òun, Ó wá ṣe kíni, ó wá lọ gbalé fún ìyá ẹ̀ ní Ìkòròdú ní the same street tí bàbá ẹ̀ ń gbé. And do not forget, he has already pleaded with the father to reconcile with his mother. And the father always like to please his son. So he did just that. So ó wá ṣẹ̀ṣẹ̀ lọ gbalé fún ìyá ẹ̀ ní Ìkòròdú ní àdúgbò tí bàbá ẹ̀ ń gbé, òun ló lọ gbalé yẹn fún nígbà tó rí wípé Wùmí àtàwọn ẹbí ẹ̀ ti fa orí màmá òun sí abẹ́. Kò dẹ̀ mọ̀ pé nǹkan kan, they have something in common, lọ̀rọ̀ wọn ṣe kíni, lọ̀rọ̀ wọn ṣe wọ̀, lọ̀rọ̀ wọn ṣe wọ̀ láti máa abandon ọmọ, láti ṣán lọ bí orí tó ṣọ́ngin. Nígbà tó ọmọ bá wá yàn tó yanjú tán, lọ́ wá ṣẹ̀ṣẹ̀ wá padà láti máa plot lórí progress ọmọ yẹn, bí wọ́n ṣe fẹ́ gbé gba ilé, wọ́n ṣe fẹ́ gbé ilé tí wọ́n tọ́mọ o, tí wọ́n mọ bọ́mọ ṣe di bó ṣe di o, tí wọ́n mọ gbogbo ìyàlàkàkà tí ọmọ go through kó tó débi tó dé yẹn, bòbá tó bẹ̀ ti dùn tán ni wọ́n ní àwọn òbí yẹn ṣẹ̀ṣẹ̀ padà. Díẹ̀ díẹ̀ làṣírí wọn máa tú, díẹ̀ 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 làṣírí wọn máa tú díẹ̀ díẹ̀. And ìyá Wùmí, mi ò rò pé ó gbé ní Ìkòròdú. Nǹkan number one thing tó máa dùn bàbá Mohbad is that ó ṣe jẹ́ pé Wùmí gba owó lọ́wọ́ ẹ̀ láti máa send owó sí àkáǹtì ìyá ẹ̀ pé kí ìyá ẹ̀ lọ bá ọkọ ra ilẹ̀. Bàbá ẹ̀ tó ń ṣe kápítà tó ń gbé ní Ìkòròdú, ṣé bàbá ẹ̀ kọ́ ló yẹ kó kówó fún pé kó bẹ́ẹ̀ wá property rà? Ó ṣe wá jẹ́ ìyá ìyàwó. Ó ṣe wá jẹ́ tó bá fẹ́ ṣe case yìí dáadáa, they should go and print out the statement of account of Wunmi, on all her account of Wunmi for the past 5 years. Kán lọ print here. The same way with the father, the same way with the mother. Kán lọ print statement of account gbogbo wọn. Ó máa tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ yìí. Ó máa tó bá jẹ́ pé mi náà ni bàbá Mohbad, ó máa dùn mí. Àdébẹ́ pé èmi ni mò ń gbé níbì kan, ó wá fẹ́ ra property, ó wá jẹ́ ìyá ìyàwó ẹ̀ ni wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ lọ ra property sí àdúgbò tí axis jẹ́ pé mò ń gbé. Ṣé mi bàbá ẹ̀ kọ́? Ṣé kò yẹ kó tiẹ̀ bu èmi bàbá ẹ̀ gbọ́? Even Mohbad does not even know where the land is. They did not give him the paper of the land. Wọ́n kàn sọ wípé orúkọ Liam òun ni wọ́n fi ra ilẹ̀. Ṣé wọ́n ti ń rokú sí Mohbad tẹ́lẹ̀ láti fi orúkọ ọmọ oṣù 1 àbọ̀ ọmọ oṣù 3 láti fi ra ilẹ̀? Á jẹ́ pé wọ́n ti ń gbèrò ikú láì ṣe pé Liam nìkan ni Mohbad máa bí. Ó wrong náà láti forúkọ Liam láti fi ra ilẹ̀ yẹn because he is still young. Kò dẹ̀ ń ṣòun nìkan lọmọ tó máa bí. Despite bàbá Mohbad kan sọ pé despite the fact pé Mohbad lọ àkọ́bí òun lọ́kùnrin, òun ò forúkọ ẹ̀ ra ilẹ̀. Láti forúkọ ọmọ oṣù 3 ra ilẹ̀, á jẹ́ pé wọ́n ti ń rokú sí bàbá ọmọ yẹn nìyẹn, torí òun nìkan kọ́ ló máa bí lọ́mọ. Èwo làbọ̀rọ̀ forúkọ Liam ọmọ oṣù 1 fi lọ ra ilẹ̀? Tá bá wádìí ẹ̀ lọ, tá bá wádìí ẹ̀ padà, wọn ò tún gbé, wọn ò gbéwèé ilẹ̀ yẹn lẹ̀ o. Normally ó yẹ kán gbéwèé ilẹ̀ yẹn lẹ̀ o fún Mohbad àbí fún bàbá. Wọn ò gbéwèé ilẹ̀ lẹ̀. Èèyàn kan sọ fún mi pé orúkọ Wùnmí ló wà lórí ìwé ilẹ̀ yẹn, pé wọ́n kò parọ́ pé orúkọ Liam ni, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, as I was told. But let's move on. So guys, let's move on. I want to quickly say something because I have a lot of people that called me and they were asking me some questions about Tonto Dikeh and Iyabo Ojo. The thing is, at the beginning of this case, I actually thought that is it Funmi or Funke Falana was going to be representing the Aloba family, that is, Wunmi, the father, Mohbad father, Mohbad mother, and the rest of the Aloba. I thought Femi Falana, abi Funke Falana, Falana Chambers is going to be the one representing the Aloba family. But that is not the case when we saw the inquest at Ikorodu. It is only the wife that Falana was the lawyer. So Baba Mohbad does not have a lawyer, but he got all these lawyer that do pro bono, the government lawyer that do pro bono. And I wondered, I mean, the whole family is fighting for the same thing, justice, right? How come different lawyers is represent the Mohbad mother lawyer is different, Mohbad wife lawyer is different, Mohbad father? Like, I don't get it. It should be just one. I initially thought it's going to be Falana Chamber that's going to be representing the Aloba family altogether. Not that individually they will get their lawyers. Ìyẹn ìkan. Secondly, Iyabo Ojo came out to do a video today, although that one is between her and very dark guy. So that one is not a big deal, or it's none of me. Like, I don't want to talk about that life or whatever. But she said something that Wunmi is not going to come out to drop any statement, that she owes nobody any explanation. Okay, she owes nobody any explanation. Then if the wife of the deceased does not owe anybody explanation, or she's not going to come out to address anybody, please, what is our own business to be shouting justice for Mohbad when the wife of the Mohbad is not going to come out to address the public, has never come out to say justice for her husband, as he, according to her spokesperson Iyabo Ojo, that she owes nobody any explanation? So what is kí wá ló wá kan àwa tá fẹ́ wá di gbọ̀rọ̀ mi dẹlẹ́rù? Because ẹni tó lé ẹrù fúnra ẹ̀, ẹ sọ pé kò owe anybody ní explanation kankan. So kò dẹ̀ ever bọ́ta pé justice fọ́kọ. Àwa là ń pariwo justice for Mohbad kiri. Ìyàwó gangan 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 tó yẹ kó jẹ́ pé òun ló yẹ kó wà ní front, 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 káwọn tó supporters máa tẹ̀lé lẹ́yìn, kò sí ní front o. Wọ́n ní pé kò owe anybody ní anything. Àbẹ́ẹ̀rí pé gbọ̀rọ̀ mi dẹlẹ́rù là ń ṣe báyìí. Again, are Tonto Dikeh and Iyabo Ojo really fighting for justice for this family? To me, I see both Tonto and Iyabo Ojo to be biased and hypocrites a little bit. I don't understand why they are always against the father. Anything tí bàbá yẹn bá ti, they want to gag that man not to talk. They want to gag him pé kó má sọ̀rọ̀. Iyabo Ojo is fighting for justice. Tonto, same with Tonto. That's what they tell you people. But a lot is going under. A lot. Suddenly, Tonto Dikeh to join APC. They are coming out to be shouting justice for Mohbad is for their own personal benefit, that they are going to benefit. They are chasing clout, they are benefiting something. Kò ń ṣe pé láti dìnnú ọkàn wọn wá. Tonto Dikeh and Iyabo Ojo has never visited Mohbad's father since the whole issue started. But they visited the mother Wunmi constantly and speaks to them. Iyabo Ojo kò tí ì lọ kí bàbá Mohbad àti Tonto. Kò sí inú wọn tó ti lọ kí bàbá Mohbad nílé àbí tó lọ bá bàbá Mohbad sọ̀rọ̀ nílé. Kò sínú, none of them. And yet they are fighting for justice. To the extent that Tonto Dikeh said they begged the man not to talk in court and opened their mouth to say the man spoke carelessly. Ìyẹn lẹ́nu Tonto, ẹjọ́ ẹ̀ wà ní kò ń ṣẹjọ́ ẹ̀, ẹjọ́ ẹ̀ kọ́. Ṣe mọ̀ pé kò lágbà níbi tó ti wá, wọn kí wọn ò ní àgbà nílé. This man is the one that lost, the only person grieving, mourning It's only that man, Mohbad's father. Shey you see the rest, both the wife o, the mother o, the igba o, none of them are mourning Mohbad. It is only the father that is mourning Mohbad. Òun ló mọ ẹkún àsùnsínú. Let the man talk. They don't want anybody to talk about the bad side of Wunmi. Oh, everybody should be praising Wunmi. In a developed country, if a spouse is die, if a wife die, the husband is the first suspect. If an husband die, the wife is the first suspect. But I don't understand why this case is totally different. Nobody, they just don't want to hear anybody make mention of Wunmi, to say anything about her. They've never gone to visit Mohbad's father. Wípé bí àwọn lọ kí bàbá Mohbad. Iyabo Ojo even lied and said Mohbad father called her. Kò ní nọ́mbà ẹ̀, bó ti fẹ́ ní nọ́mbà ẹ̀. They came out and said Cubana Chief Priest gave Mohbad father 4 million naira to a UBA account. It is a lie. Baba has even printed his statement of account. There's nothing like that. He does not even use the UBA for that matter. Obi Cubana has already come out to debunk that it is a lie. It is a big lie. Even the money that the video wanted to give, the 2 million naira, Baba did not collect the money. Told the video to send it to, is it Darosha or one of Mohbad's boy, guy? He did not collect the money. They are the one that went to go and get the coffin and all sort of things. Mohbad father was not there, because in Yoruba land it is a taboo for a parent to use their hand to bury their child, or to be where their child is even being buried. He did not see the casket or the coffin. He did not see that his head was squeezed. He did not see anything like that because he was not there. Because it is a taboo in Yoruba land for a parent to bury their child. Èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Èèwọ̀ ni. They still have not tell us the issue of the blood that they said soaked everywhere. Baba Mohbad spoke about the blood. Iya Mohbad's sister also spoke about the blood. Are you telling us all that it is just from that small cut that the blood is full everywhere? Even, was it Darosha who spoke that day said all the cloth he wore on Sunday that is full of blood, that he had to go and wash it and mop all the whole house because blood was everywhere in the house. Ṣé lórí small cut ọwọ́ ta rí yẹn náà ni ẹ̀jẹ̀ ti wá ya tó tó yẹn? Táwọn ilé bá sọ pé àwọn jà fún justice, wọn ò tí ever lọ gbéra lọ kí bàbá Mohbad tó ń ṣọ̀fọ̀ ọmọ. They've never gone to visit Mohbad's father. You see where I said they are being biased and being hypocritical, and they don't want this man to talk. Anything this man says, they will use it, they will twist it. They will shall twist it, shani. How can Obi Cubana give him 4 million naira? Chomo Obi Cubana rí ni. They don't know each other. He does not know who he is. He has printed his statement of account. The only person that gave Baba money that he collected was MC Oluomo that gave him 1 million naira. Òun lè máa bá nínú àkáǹtì náà. He has said anybody that can actually hack that UBA account and find out who owns it, because he's not the one. Obi Cubana already debunked it that he did not give him any 4 million naira. It is a lie. So they just come up with different, different ways. Anytime that man speaks like this, they'll just find a way to just manipulate it to be saying the man is fighting for property. Let's listen to a little interview.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Àgbo Ìbílẹ̀ Solution ló ń kí yín. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ fẹ́ mi lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ mi lára, tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi dénú, tẹ́ ẹ trust mi láti send owó sí mi, láti bá yín ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Ọmọ yín rèé, ọ̀rẹ́ yín rèé, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìyá yín. Once again, Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ a tún wá sórí ètò Àgbo Ìbílẹ̀ Solution láti wá polówó Àgbo Ìbílẹ̀ Solution. Lórí Àgbo Ìbílẹ̀ Solution, a ní 3 in 1 àgbo jẹ̀dí fọkùnrin. Tẹ́ bá fẹ́ ńlá, a máa ṣe fún yín. Tẹ́ bá fẹ́ 5 litre, a máa ṣe fún yín. Àgbo Ìbílẹ̀ Solution lélẹ́yìí, 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ̀yìn àti alẹ́. A ní alẹ́ powder náà tẹ́ bá fẹ́. A ní alẹ́ liquid, a ní alẹ́ powder. Tẹ́ bá ti fẹ́ ni la máa ṣe fún yín. So àgbo 3 in 1 òun lélẹ̀, ṣé ti rí? 3 in 1 yẹn lélẹ̀, ṣé ti rí? This is 3 in 1. So a ní àgbo oríṣiríṣi la ní. A ní àwọ̀ká, a ní which is táwọn olóyìnbó ń pè ní arthritis. Àgbo arthritis lélẹ̀, àwọn olólùfẹ́ mi kan ló lélẹ̀ báyìí. Ṣé ti rí? Arthritis lélẹ̀, onírírẹ̀ lélẹ̀. Tẹ́ bá fẹ́ oní 5 litre, a máa ṣe fún yín. So a ní oní sísè náà. Tẹ́nìyàn bá ra onírírẹ̀, ó gbọ́dọ̀ ro ní sísè tó bá jẹ́ pé ó ti wà worst, torí tó bá ti bọ́ sọ́wọ́ ẹ̀yìn, tó ti bọ́ sọ́wọ́ ẹsẹ̀, tó jẹ́ pé ẹni yẹn ti fẹ́ máa tiro, ó ti fẹ́ máa dùnyàn jù, a máa ń ṣe òrí fún un, a ṣe ọṣẹ fún un, a ṣe àgbo rírẹ, a ṣe onísísè fún arthritis àwọ̀ká. Ṣé rí onísísè ẹ̀ lélẹ̀? Ṣé ti rí? Àwọn olólùfẹ́ mi kan ló lélẹ̀ báyìí. Onísísè yẹn nìyẹn. A ní onísísè, a ní onírírẹ̀. So èyí tẹ́ ẹ bá ti fẹ́ ni òun la máa ṣe fún yín. Ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution, tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, a ní àgbo fún àgbo period láti jẹ́ kí period ẹ̀ wà regulate, kó wà normal, a ní fún. A ní àgbo infection fọkùnrin, a ní àgbo infection fobìnrin, a ní àgbo high blood pressure sísè àtonírírẹ, a ní àgbo diabetes sísè àtonírírẹ. Èyí tẹ́ bá ti fẹ́ ni la máa fún yín. A ní low sperm counts. Low sperm counts wọ oríṣi méjì ni, tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. Onísísè wà, onírírẹ wà. So èyí tẹ́ bá ti fẹ́, a dẹ̀ ló ní pamí náà la máa fi pamí ṣe. So èyí tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. So a wá ní àgbo ní tẹ́yin olólùfẹ́ mi mọ̀ nílé lóko. Fertility treatment wà very very important lára obìnrin. This is our fertility treatment. Mi ì tí yí padà yan ẹ̀yin olólùfẹ́ mi. Ọwọ́ ta ṣe ń lò náà la ṣe ń lò. Fertility treatment, this is part of that fertility treatment as well. Ẹni tó bá ti rà rí àmọ́. A ní fertility treatment fóbìnrin tó ń wojú Ọlọ́run, tó fẹ́ conceive. A ní tó dẹ̀ ń ṣe period, because ẹ lè lo fertility treatment kẹ́ má ṣe period. Ẹ gbọ́dọ̀ ṣe period kẹ́ tó lo fertility treatment. Tí period yín bá six, ẹ gbọ́dọ̀ lo nǹkan tí period máa fi wá ná kẹ́ tó lo àgbo fertility. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi. Tí ẹ bá lè rán daddy wá, ẹ pè mí fúnra yín, ẹ explain, a jọ share ìfẹ́ tajọ ní fúnra wa, a jọ help ara wa. Ẹ̀yin náà dẹ̀ lè help èmi náà lè help yín, a wà fúnra wa fún ni. So a ní nǹkan lóríṣiríṣi tẹ́ bá fẹ́. A ní ọṣẹ, ọṣẹ ìwẹ̀, òun ni mò ń lò, òun lélẹ̀. Àwọn olólùfẹ́ mi ti order lọ. Ṣé ti rí? This is 1 litre. So a ní kékeré, a ní ńlá. Ẹni tó bá fẹ́ fi test, wọ́n lè ra kékeré, wọ́n lè ra ńlá. Kékeré ẹ̀ lélẹ̀. Ṣé ti rí? It's the black soap. Gbogbo nǹkan tá a fi ṣe just a natural. Kò sí pé wọ́n mix chemical kankan mọ́. Everything is natural. Òun lèmi ń lò. Tẹ́ bá rójú mi, mi ì fi nǹkan kan sójú o. Ṣé ti rí? Kò sí nǹkan kan lójú mi o. No makeup, nothing. This is plain. Ṣé ti rí? Ọṣẹ yìí lèmi ń lò. So ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ bá ti ready, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀, lórí SMC Arewa ní orí YouTube. Nọ́mbà mi ò pé méjì. I'm still using the same number, 07063559591. Mo tún repeat ẹ̀, 070559591, 07063559591. Nọ́mbà mi nìyẹn. A wá ní òrí fún àwọn ọmọdé tí irun wọn ń já àbáwọn àgbàlagbà tí irun wọn ń já, tó jẹ́ pé gbogbo iwájú orí wọn torí wig á ti já lọ. Ẹlòmíì, iwájú irun ẹ̀ máa ń já torí òtútù. A ní òrí yìí fún un.
Ṣe rí òrí yìí, tẹ́ bá ti fi pa, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ gidi. Àwọn olólùfẹ́ mi dẹ̀ wọ́n ń béèrè sí i lẹ́sẹ̀kẹsẹ̀ náà ń béèrè sí i. Ìta ní àti ta tán, a ṣe fẹ́ ṣe another one ni. Tẹ́ bá order ọjà lénìí, tẹ́ bá send owó lénìí, ọ̀la ọjà yín máa ti ready and deal ọjà. So anything tẹ́ bá need, ẹ pè Àgbo Ìbílẹ̀. Àgbo Ìbílẹ̀ wà fún yín. So a tún ní sweetener fún ẹ̀yin obìnrin tó yẹ pé ẹ kì í feel sex. Tó máa fọwọ́ kàn yín, ara yín ò ní fi bí àwọn daddy wa dẹ̀ ló ń fọwọ́ kàn yín débẹ̀ ni o. But a ní nǹkan tá a máa fi help yín tó yẹ pé táwọn náà bá ṣe, á dùn mọ́ wọn, á dùn mẹ́yìn náà. Ṣe ti rí? A ní powder sweetener. So eléyìí, milk lẹ máa fi mu. Ó wà lóríṣiríṣi. A ní oyin, honey, a ní honey. So a ní sweet. Ṣe ti rí sweet wa? Sweet wa lélẹ̀. A ní sweet. So tẹ bá nífẹ̀ẹ́ sí, a ní lóríṣiríṣi nǹkan tẹ bá nífẹ̀ẹ́ sí. A ní waist bead.
To that interview of Mohbad father.
People, I'm saying it now, I'm still repeating it. They inherited the whole thing that this guy have. I'm a carpenter. I deal with the people used to give me contract of say, okay, build this house, do this. My son did not see me in that way. He can prefer to give to his in-laws that maybe that one is a police officer, and he give me to go and buy land, do this, do that. So all what is happened is beyond natural.
Yes.
That's the reason why I take
Kò kí ń ṣojú, that is, kò kí ń ṣojú lásán. Bàbá ní wípé òun tó jẹ́ pé kápítà lòun, àwọn èèyàn ń gbélé fóun pé kóun bá wọn kanlé, kóun bá wọn ra nǹkan, kóun bá wọn ṣe gbá. Ọmọ tòun ò wá rí òun bẹ́ẹ̀. Ó wá jẹ́ ìyá ìyàwó ẹ̀, òun ló wá lọ kówó fún pé kó bóun ra ilẹ̀. Òun bàbá gan fúnra rẹ̀ ń gbé ní Kòròdú o. Ìyá ìyàwó mi ò mọ̀ kó kò gbé Kòròdú o. Tí kò lè fún bàbá ẹ̀ lówó kókó bóun fi ra ilẹ̀. Imagine that o. Obviously kò kí ń ṣojú lásán.
Ah, and I make mention something on the 3 days ago on the court that whenever this girl want to go and fuck around, she will give, he will add something to Indomie to cook for my son, and slept up. And from there we enter another person's room. In that, and it was later sleep with someone there. It was later that person that he go and meet his now girlfriend now meet her there. That's the person that revealed that secret to Mo.
Imagine what the father said. He said it in the court too that tí Wunmi ò gbà tán sì wà nílé Marlian, òun àti Mohbad, tó bá ti ṣe indomie àbí oúnjẹ fún Mohbad tán, á fi oògùn oorun sínú oúnjẹ yẹn. Tí Mohbad bá ti jẹ, tí yẹn bá ti sùn lọ, á ṣe kí ni, á wọ yàrá ẹlòmíì lọ láti lọ dóko. Girlfriend ẹni tó ń dó nílé Marlian yẹn, òun ló wá ká wọn, ló ká boyfriend ẹ̀ àti Wunmi. Òun ló wá lọ sọ fún Mohbad pé wo nǹkan tí girlfriend ẹ̀ tó ń ṣe báyìí báyìí báyìí.
And Mo told me, I cannot
And that it is his son that told him. He's expressing himself. Everything he and his son discussed, everything his son told him is what he's saying. Òun àtọmọ ẹ̀ dàbí ọ̀rẹ́. They were close. Him and his son, they were very close, like friend. It is when the mother came back in 2019 that the whole thing scattered. Ní àárín Mohbad àti bàbá ẹ̀ scatter, níyà dá gbogbo ẹ̀rú. Torí bí ìyá ṣe ń sa oògùn sí, bẹ́ẹ̀ ni ìyàwó àtàwọn ẹbí ẹ̀ náà ń sa oògùn sí Mohbad.
even tell him that you go and scare your wife away so that you can still manage it. But I know this is beyond natural. That's why there's a day that I decided to let, okay, I will take you out of this place. When I take him out of the place, and I say, okay, you follow me to Ikorodu, and he follow me. Could you believe the second day is the one that even tests that girl, the address of where I put him.
And I know this thing beyond my power. I try my best.
Ṣé ń gbọ́?
So
Bàbá ti mú kúrò nílé Marlian tó mú wálé. Bàbá òde lè ní kó fi ìyàwó ẹ̀ sílẹ̀. Bàbá ní kò díjọ́ kẹta lọ, ó tún ti pe ọmọ yẹn pé ibi tóun wà lélẹ̀. Ibẹ̀ lòun ti mọ̀ pé eléyìí ò kì í ṣojú lásán mọ́, nǹkan míì ti wà nú ẹ̀. Tòótọ́ dẹ̀ ni kò ń ṣojú lásán mọ́. Ẹ jẹ́ ká sọ tòótọ́, kò ń ṣojú lásán.
the character of that girl make me to hate her. Hello? Are you clear now?
Sir, thank
Nípa gbogbo àwọn nǹkan tí Mohbad ti sọ fún bàbá ẹ̀ nípa Wunmi, òun ló jẹ́ kí bàbá yẹn kó má nífẹ̀ẹ́ Wunmi lọ títí. Nítorí àwọn nǹkan tí ọmọ ẹ̀ tó ti sọ fún nípa ẹ̀. Nǹkan tó jẹ́ kí bàbá ò ṣe fi taratara fi gbogbo ara gba ti Wunmi nìyẹn. Àti pé àwọn ẹbí Wunmi gan ò tún wá ń ṣẹbí gidi kan lọ títí.
you for answering.
Hello? So that's the only way I can hear you now.
You are loud and clear, sir.
It's okay. Yeah. Any other question?
Thank you. The other question says, what about Mohbad's phone?
Yeah.
Is he under police custody for investigation?
It's in the mortuary now at Yaba. Okay, phone. You mean phone?
Yes, phone.
Hello?
Yes, phone.
Okay, it's phone. It's phone. Yeah. I'm sure it's going to be with the police now. They collect from Wunmi now to police to handle it.
Okay.
Yeah?
Last comment section before speak. There is a problem that most of us are trying to understand, which is Wunmi and Mohbad married legally or traditionally?
They marry traditionally. Even the day they just called me, they said they want to do it introduction. Could you believe it is only me and one of my sisters to attend the marriage? Because it's not really marriage. I call it introduction. That is my aim. But I was so shocked. On the day that I met there, they said they want to do and do engagement, traditional engagement. But I met a lot of people when I reached the event center. And could you believe, on our way going, we carried the DJ that's going to perform there. Before we reach there, we meet another DJ. See, because this girl is the one that controlled the whole money. So he arranged a lot of people drinking. I will not ask myself, is it not introduction that they want to come and do here? They now turn it to engagement. Fine. I was there. So they just do a traditional engagement. So that's it.
Okay, Baba, African TV. Baba, question here is a very legal question.
Yes, sir.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba, you know when there is a wedding, different from knocking on the door.
Yes. Yeah.
Mommy Mwe is different from marriage.
Yeah.
Did your family pay dowry to Wunmi's mother or father for marriage?
Yeah. Yes. Yes.
So you guys paid.
We paid. We paid. Yeah.
Okay, so that means they are traditionally married.
Paid.
That means they are traditionally married.
Yeah, they're traditional man.
I need to clear that.
Yes.
Okay, Baba, when you're talking, because of the social media, please don't use words like hate.
Yes.
Don't use those words like you hate or anything that is, yeah, try to be diplomatic.
Mm. Okay. Okay. Okay.
Okay, maybe we take two more questions.
Okay. Okay.
We take two more questions and then we can let him go.
Well, if I hate person, I hate person.
Please. Two more questions.
Okay.
Any. That means there is something is he has skeleton in the cupboard that is hiding. So I don't know what make us scared. I don't know. I myself am expecting something like that, which is good under must.
Okay.
We must do it.
Okay, sir. Thank you very much.
So that is see my son, grandson.
Sir, sir, okay, sir.
Yeah.
The second question is that, sir, what about the CCTV?
Hello?
The DNA Baba wants them to do because he does not want later in the future that people will be saying his grandson is Omo Ale. Since the whole public are the ones shouting for DNA, the father said Wunmi should do the DNA because he does not want to, he has no doubt though, but because people are already, ẹnu ti kùn, based on the whole world is talking about DNA, DNA, And he does not want a situation later in the future people will be calling his grandson a bastard or something like that. So that is why he wants the DNA to be done, so that òun máa mọ̀ pé ọmọ ọmọ òun kò ń ṣe ọmọ àlè o. Kò ń ṣe pé òun ní doubt o, but nítorí ọjọ́ iwájú kọ́ máa pọ̀ ọmọ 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 òun lọ́mọ àlè, òun ló ní òun ṣe fẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n ṣe DNA náà.
Son, one son. Yeah.
Okay, sir. The second question is that, sir, what about the CCTV, sir?
Hello?
What happened to the CCTV in Mohbad?
The CCTV, I was surprised when they said the CCTV is not working. You know, I'm not living with them. If their own is not working, what about the person that is beside the right and the left and the street?
Àbí?
They can tap from
Hmm.
That's a good point.
those ones. If they want real justice, when people are crying, okay, what about the street? They will know how they pass.
Yes.
They are living in a very well okay place at estate in Highland there. If their own is not working, what about the right and the left? I'm sure those ones will be working outside, except they cannot even see what is happening inside, but they will see what is happening in the compound. But they want to carry him go. So that's CCTV camera will dictate and it will tell us exactly what happened. They did not cover those things. So I don't know what is happened there. I don't know what is happened. I don't know whether they are hiding it or not. I don't know.
Okay, what, Baba, that's enough.
So I can't say much about that.
One more question. One more question, then I'll round up the questions.
No, Can I ask him a question? Okay, sir. The last question. What about the white clothes we throw into the grave, Mohbad's grave, the white clothes?
That white cloth, I wasn't there, but I didn't know the interpretation of that cloth. But people that knows, they said that cloth means a lot. Let me just use this proverb, whether you will understand it. They said by giving that kind of a cloth, throw into that grave, means that I've clothed you. I've clothed you. Don't come and expose me. Can you hear that language?
Mo ti daṣọ bò ẹ́.
Now, mo ti fi aṣọ ẹrú ẹ o. I cover you with this cloth. Don't come and expose me.
Hmm.
And I was covered also. So it says just the form of a proverb. That's how people interpret that thing. But I wasn't on that line. I didn't know much. But people of Yoruba, they say, ah, mo ti fi aṣọ irú ẹ o. Wọ́n máa wá tú mi sí wòwò. And see how God works. And who knows that they are going to see, they will remove him from that place. See how God works.
Hmm.
So it was now coming out from that grave. That is why the secret of the devil, the secret of the people that put that cloth must be
Ah, Baba.
anything concerning Mohbad. And I didn't know the spirit that will just enter me. It will speak beyond what I'm thinking. It will express my feelings. So that cloth means a lot. It is God that revealed the secret of the devil. That's it.
Okay, sir.
You know, in his audio, man,
Sir, did Mohbad have any baby outside?
hello?
Did Mohbad had any other baby outside?
Any big, This I'm not sure of. I don't know because they are saying it, but I didn't detect any.
Okay, thank you. That question is enough now. Let other people ask too. Thank Hold on, boss, please.
Yeah, can I come in?
The Mohbad's dad, please, I have just one question for you, sir.
Yeah.
All right. God bless you, sir.
Okay.
When you had the introduction for Mohbad, was Wunmi's father in any of this picture at all, please, sir? Do you know Wunmi's dad?
Yeah. Yes. I know him that very day. You know, I said earlier that we wanted to go and do introduction. What I mean by introduction, that be the first time that we meet each other, to know each other. On that day, I met his father and we exchanged number. So I now realize that this is where I can explain my feelings to. If I have anything to complain, I have that number.
And when I have something like that, I call this man that this is what is happening between these two people. I use a proverb then say, iná ń jó láàrin àwọn méjèèjì, wọn ò fi jó nǹkan. That means this husband and wife, they are maybe they don't use what they have to do a tangible something. They are just using the money anyhow, which the whole thing was caused by the wife. Because whenever I get the money, whenever this guy get money, he will transfer the money to his family. And I complain to this man, this is what I'm passing through. This is what I detect. And this man blocked me then.
Imagine, ah, bàbá Wunmi kò ń ṣe bàbá gidi.
So that I know his daddy. And if you want me to post the picture, I have the picture with me.
Okay, sir. Thank you very
You have WhatsApp number?
Yeah, thank you for that clarification, sir. Then another check, the people, the manager, Wunmi's phone, Mohbad's phone, they need to help us check for all the conversations. It's possible that all these things can be traced by the network service provider. So please, sir, you should include that in your submission, sir.
Okay.
Thank you very much.
Yeah, yes. We are in the modern age now. There's nothing that you can hide. See, that is Mohbad manager is a friend to Mohbad's wife. Anybody that is not submit to Mohbad wife will never work with Mohbad. So whatever that girl is doing, Mohbad wife knows everything. Hello? So what about if they don't delete everything? But if government and the police want to do the work, it's not hard. It's not hard for them to dictate what I'm talking about. They will just have from the BVN. They can even ask of my own. Like the question they asked me the first time that maybe Okubuko Bukubana give me 4 million. So through the BVN, everything will be reviewed. So if government and the police want to work very perfectly, that is where they're supposed to start their job from. So I'm sure I will make mention of something like that if I have the opportunity of saying something in the court when next they call me. Thank you. Hello?
We heard that you met some people there. Is it possible that you can point to us the specific people that you met there? And my second question is, did Mohbad tell you anything about his royalties from Naira Marley and the bullying from Naira and Sam Larry? How did you handle it? Thank you, sir.
Let me take it one by one. That's almost three questions. The first one said,
If you know anybody, like if you know anybody on that very day.
okay, that very day, the people I met there, they are up to 100. Firstly, let me just quickly mention the people that I know that you people will know. I met Nathan there, Anya, the musician also. And I met Davido representative. I met his wife and Mohbad workers, the DJ, and the Mohbad Junior, which is Adura. And this, what do they call this man? This lawyer, Mohbad lawyer was there also. I met a lot of people outside crying. So people plenty there. So those are people I can just mention for you. So about the bullying of this Naira Marley and Sam Larry, which I know. And Ọlọ́run má jẹ́ kórúkọ wa bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
And ọmọ yìí ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ gan. I really love him. And whatever is he want to, and I used to understand him. He said, "Daddy, tí n bá lọ sọ̀rọ̀, if I go outside now begin making mouth or one normal me, it will ridicule." He said it's going to ridicule him. Eh? In outside. So that is why he said, "Daddy, don't say anything. I will handle this by myself." And I was really happy when I see this, what they call Bella beside him. And I was okay, you have your friend beside you. So he's the one that said I should not say anything then, which I respect him. That is what is on. So that's for that. Any other one again?
Royalty, sir.
Am I clear?
Is money from Naira Marley.
Okay, the royalty, yes.
Is not is money from Marley.
Yes, he said the Naira Marley seeks those royalty. He didn't pay him. So